Buy soap, use soap, use blood, ṣọṣẹ, collect money, big mosque, God go understand.
Hey, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló fẹ́ san? Ẹ̀wọ̀n tọmọ yẹn ń sọ, gbogbo ọmọ ti di yahoo yahoo tán ní Nàìjíríà. Kí lẹ̀ ń ṣe, Yorùbá? Buy soap, use soap, lọ́wọ́ ọṣẹ. Ohun tó wà lórí social media káàkiri sí i nìyẹn. Ẹ máa ráwọn oríṣiríṣi babaláwo náà, wọ́n bọ́ sórí social media, lórí TikTok. Ẹ máa ráwọn boys náà tó ń ṣe yahoo yahoo, tó máa máa give lecture. Nàìjíríà mo ti mọ̀ tó ń give lecture bọ́n ṣe ń ṣe yahoo yahoo. Àwọn ọlọ́pàá Nàìjíríà dẹ̀ ń sùn, àwọn authority Nàìjíríà dẹ̀ ń sùn, àwọn bàbá bàbá, ẹ̀yin àgbààgbà ẹ̀ dẹ̀ ń sùn. Hamzat Oríyọmí, ẹjọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé ń ṣe, ṣùgbọ́n omi pọ̀jọ́ ká lọ. Ọlọ́pàá Nàìjíríà, social media máa help yín láti get some things right, láti curb crime from foundation, láti curb crime from origin. Wọ́n ní torí wọ́n ní kékeré láti pẹ̀ka àrókò, tí ìrókò bá dàgbà tán, ọwọ́ ò ní ká o. Àwọn ọmọ tó ti ń sọ buy soap, use soap, collect money, nígbà tó bá gbowó ẹ̀jẹ̀ tán tó ti pààyàn, kò ń ṣẹranko lóní kò lọ pa o. Lẹ́yìn tó bá yé, tó bá gbowó owó ẹ̀jẹ̀ yẹn tán, pé kó wá lọ fi bribe Ọlọ́run that you should build mosque, pé Ọlọ́run máa understand. Ibì kan lọmọ yìí ti kọ́ ẹ̀kọ́ yìí, èèyàn kan lọmọ yìí ń bá rìn, bóyá àwọn kan ládùúgbò, bóyá àwọn kan ní school. Ẹ jẹ́ ká tètè kápá àwọn ọmọ ẹ̀. Ọlọ́pàá Nàìjíríà, ẹ dìde to the task, ẹ yé sùn. Gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ làbẹ̀tẹ́lẹ̀. Mo mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ. Ẹ jẹ́ ká wá èèyàn, àwọn ará àdúgbò, àwọn èèyàn Nàìjíríà náà, ká ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Gbogbo kìíní tá à ń pín kiri yìí, influence social media ni o. Gbogbo àwọn tó ń pera wọn ní social media influencer, ara influence yín rèé o. Gbogbo àwọn kan tó ń pera wọn ní celebrity tẹ́ ń kó wá sórí social media, tẹ́ fi ń wọ́ àwọn ọmọ yìí lójú, ara ẹ̀ lélẹ́yìí o. Láwọn ọmọ tó jẹ́ pé tá a bá wò dáadáa, ó lè ní talent gidi bẹ́yẹn, ó lè ní talent gidi tó ti ń ti kékeré ya ọ̀dájú. Ṣọ eléyìí ò ní gbé ọmọ girlfriend ẹ̀, ọmọ tó bá fi ṣe girlfriend ṣògùn owó? Àbí bó ló ti fẹ́ rí ẹ̀jẹ̀ tó ń pariwo nínú kinní ìsìn? Bó ló ti fẹ́ rí? Ó ti ń pariwo ẹ̀jẹ̀ ń sìn, ẹ̀ ń rẹ́rìn o. Tó bá ṣẹlẹ̀ tán, ẹni kò kàn yín, kò kàn yín, kò kàn yín ló ba Nàìjíríà jẹ́ o. Ẹ mọ̀ bóyá ọmọ yín ló máa gbé ṣògùn owó o. Àwọn tó ń bá rẹ́rìn náà tọ́jọ́ ń dẹ̀wẹ́ kẹyìn, bóyá kánú wọn ló máa gbé ṣògùn owó o. Wọ́n máa ń dájú ni o. Nírú àwọn ọmọ yẹn, wọ́n máa ń dájú ni o. Gbogbo ń Tàdé ń kọ́ wọn rèé. Nígbà tí irú èyí Portable yẹn bá jáde tó ní gé ọṣẹ, àbí ṣe Portable náà ló ń sọ fún wọn káàkiri pé kọ́ máa gé ọṣẹ, kọ́ máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa lo oríṣiríṣi slang. Ó ní wọ́n ti ń sọ fún yín lójúkorojú yìí o. Ìmí àgbé bàbá ẹ̀ ṣògùn owó bẹ́ẹ̀ bá ṣọ́ra lọ́mọ àwọn ọmọ yìí. Ìmí àgbé ìyá ẹ̀ ṣògùn owó. Ìmí wo, ẹ tètè lọ mójútó àwọn ọmọ yìí. Ẹ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ ń lọ mọ́sìkì, ẹ ń gbàdúrà fún wọn, àtúbọ̀tán wọn rèé o. Irú ọmọ yìí máa máa lọ mọ́sìkì bó ṣe wà yẹn, torí mọ́sìkì ló fi parí ọ̀rọ̀ ẹ̀, buy soap, use soap. Kó wá lo ẹ̀jẹ̀, ah! Kó wá kọ̀ lẹ́yìn ọmọ ní owó ẹ̀jẹ̀. Kó wá gbowó ẹ̀jẹ̀, kó wá lọ fi kọ́ mọ́sìkì tàbí kó lọ ṣọ́ọ̀ṣì, kó lọ fún pásítọ̀ ẹ̀, kó lọ sọ̀dá mẹ́wàá tó ń sọ ń bẹ̀ nìyẹn. Tọ́rọ̀ yẹn ò bá yé, ọ̀rọ̀ yẹn deep ju bóyá sọ yẹn lọ. Ẹjọ́ bàbá Oríyọmí, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Amẹ́ríkà ń sìn, gbogbo àwọn ọmọ tó ń gbébọn, tó lọ ń shoot, tó lọ ń ṣe crowd shooting, ṣe gbogbo ẹ̀, orí social media náà ti máa ń bẹ̀rẹ̀ o. Tẹ́ bá wọ́n bá padà lọ́wọ́ conversation wọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn lórí orí social media náà ti máa ń get wípé wọ́n ní nǹkan burúkú tó fẹ́ ṣe. Yín ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ lè ṣe, ẹ lè ṣe. Ọlọ́pàá Nàìjíríà náà máa ń track. Ó yẹ ká mọ ibi tí fídíò yìí ti wá. Ọmọ yẹn dẹ̀ wọṣọ school, ó yẹ ká mọ school ẹ̀, ó yẹ ká mọ ibi tí school yẹn wà. Ẹ ṣèwádìí, ẹ má sùn, ẹ má ní kò kàn mí, kò kàn mí, kò kàn mí ló bèkó jẹ́ di bẹ́ẹ̀ kò ṣe wà yìí. Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ará Èkó the best ará Èkó lè ṣe ni kó mú fóònù jáde. Ará Èkó ò ní dá sí, á máa wò ni. Bí nǹkan ṣẹlẹ̀ síyàn lẹ́kọ̀ọ́ báyìí, wọ́n máa máa wò ẹ̀ràn ni. Tó ń bá kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bá mi nọmọ mi kò dénú ọlọ́mọ, kò dénú ọlọ́mọ lòwe tá à ń pa kiri ń sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyé ìgbà táwọn à ń gbọ́ láyé àtijọ́. Ṣó ti yé yín? Bí ò tiẹ̀ tijọ́ tijọ́ lọ sẹ́yìn títí títí bẹ́ẹ̀, láyé ìgbà táwọn à ń grow, àtàwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n wa, ará àdúgbò wọ́n máa ń bá wa wí. Ṣùgbọ́n sì kò sí yẹn mọ́ láwọn ọmọ tó fẹ́ dọjọ́, tó fẹ́ di rere lọ́dọ̀ ọ̀la, tó fẹ́ di ọjọ́ ọ̀la Nàìjíríà múre o. Ìgbà wo leléyìí tó irú eléyìí bá di gọ́vnà lọ́la, ẹ wo iye èèyàn tó máa fi ṣòfò, ẹ wo iye ẹ̀jẹ̀ tó máa ṣàn lọ́rùn ẹ̀ tírú ọmọ yìí bá di gọ́vnà lọ́la. Èmi ò gbàdúrà kó má di gọ́vnà o, ṣùgbọ́n òwe kan ní Yorùbá máa ń pa. Wọ́n ní ìwọ tó ń bọ́ ẹ gúnugún tó ní láti kékeré, ọmọ kékeré tó ní tó ń bá dàgbà, gúnugún lòun máa máa jẹ, ẹyẹ gúnugún lòun máa máa fi ṣebẹ̀. Ha, orí gúnugún yẹn ò ní yóò dàgbà o. Mi ò ṣépè fọmọ yẹn o.
Ẹ lọ tọwọ́ ọmọ yín bọṣọ, ẹ̀yin ìyá wọn, ẹ̀yin bàbá wọn. Bá dẹ̀ wá díẹ̀, bóyá bàbá ẹ̀ kan náà, bóyá pàrágà ló ń mú kiri, bóyá ìyá ẹ̀ kan, bóyá bàbá ẹ̀ kan ti fìyà ẹ̀ lẹ̀. Àwọn ọmọ yóò lólùbáwí, wọn ò rẹ́ni tó ń wò. Ìwọ̀nba àwọn agbèrò àbí irọ́, àwọn agbèrò dáa, ẹ má jẹ́ sọ̀rọ̀ ságbèrò. Wọ́n ti àwọn oníjàgídíjàgan. In fact, àwọn agbèrò gan ṣe wọn máa rebrand ara wọn, tọ́lá agbèrò náà wà ń lo òyìnbó bẹ́ẹ̀ tí wọ́n ti kó ọ̀rá ìsà, wọ́n ti kó àwọn wèrè, wọ́n ti kó ẹran mérò. MC Olúọmọ, ẹ ti kẹ́ran mérò, ẹ tètè lọ ṣàtúnṣe. MC Olúọmọ dẹ̀ ń gbìyànjú bẹ́ẹ̀, omi ló pọ̀ jọkà lọ. Ẹ̀yin èèyàn wa ládùúgbò náà, ẹ má fi dá ọlọ́pàá nìkan, ẹ yé wòran. Tẹ bá ti kẹ́fì nǹkan kan tẹ mọ̀ pé ó lè fa wàhálà, ẹ tètè. Ó yẹ kí rehabilitation center wà fáwọn ọmọdé. Ìkan wà lọ́rẹ̀gùn níkẹjà. Ẹ jẹ́ kó máa ọmọ yìí lọ bá ọmọdé bẹ́ẹ̀ náà, wọ́n á tún kẹgbẹ́ bí èmi gan tí ò fagbó rí. Wọ́n ní rehabilitation ló ti dé, ló ti ń fagbó, kò yé wa. Owó làwọn yẹn náà ń tọrọ. Ẹrù tán bá kó wá tí ṣọ́ọ̀ṣì bá kó wá síbẹ̀, ibẹ̀ ìyẹn làwọn náà dójúlé wọn kún àwọn ọmọ yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà?